Lókè ọ̀run, ọba tó pa wá mọ́, ọba tó sọ wá di àsìkò yìí. Ọgbọ́n wa kọ́ o, kì í ṣe pé bóyá a dára tàbá dára níwà, tàbá gbọ́n, tàbá ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ ní gbogbo ìgbà. Ìgbà míì gan a máa ṣe nǹkan tọ́lọ́run fẹ́, ṣùgbọ́n Ọlọ́run wo tẹ̀ tiwa wá, kò wo tẹ̀sẹ̀ wa, kò wo tàṣílédè wa, ó jẹ́ káàánú bá wa gbé. Àánú la rí gbà o, pa ìláǹfààní láti máa bára wa sọ̀rọ̀ báyìí. Lágbára Ọlọ́run tí wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè Prophet Michael Ọlọ́runbẹ, olórí ìjọ God Life Ministry tó wà ní Akíọdé ní Òjòdú Bágà ní ìpínlẹ̀ Èkó àti ní Àdìyàn ọmọ wẹ́wẹ́ ní ọ̀nà ọ̀dọ̀ wa lọ́hùn. Àdúpẹ́ pé àwa náà la lọ, a sì tún padà wá. Gẹ́gẹ́ bí a ṣe ń bà bọ̀, wọ́n ní ẹni tó bá lọ ló bá kú, àwọn ò ní bá lọ, à ń bà bọ̀ ni. Ọ̀rọ̀ àlá náà la yìí ń sọ̀rọ̀ lórí ẹ̀. Lónìí, à ń sọ̀rọ̀ nípa eléyìí sábà máa ń ṣẹlẹ̀ sí gbogbo èèyàn. Ó máa ń ṣẹlẹ̀ gan-an. Tí èèyàn bá ń bá obìnrin sùn tàbí ọkùnrin ń bá sùn lójú ìran, kí la fẹ́ pe eléyìí? Irú àlá wo ni? Ṣálàá tó dáa ni àbálàá tí ò dáa? Bọ̀ ṣùgbọ́n wòlíì, ká tó wọ agbami, ẹ bá kí àwọn èèyàn, ẹ bá kí àwọn èèyàn.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ ẹ̀. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí níbi tẹ́ tí ń wò mí. Lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run á bá yín gbé. Lórí nǹkan tí olóòtú béèrè yìí, nǹkan ńlá ni o, tó dẹ̀ common, tí Sátánì dẹ̀ ń lò láti fi da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú nínú ìgbésí ayé àwọn ènìyàn. Tí èèyàn bá lálàá tó ń bá èèyàn sùn lójú àlá, ó wá póríṣiríṣi, ó dẹ̀ nítumọ̀, ìtó dá wà ń bẹ̀. Like ọ̀rọ̀ ọmọkùnrin kan ní Ìkòròdú, a jọ ń gbàdúrà, ó ń wojú Ọlọ́run fún àti ríyàwó nígbà kan. So níbi tí ó ti ń ṣiṣẹ́, ó jẹ́ supervisor nílé epo kan lọ́nà Ìkòròdú mẹ́ẹ̀. But arábìnrin kan máa ń náǹfààní, arábìnrin yẹn náwó, ó wà ní agbègbè bẹ̀, ó ní ilé iṣẹ́ ẹja. So tó bá ti ń bọ̀, òun náà jọmọ kékeré, tó bá ti ń bọ̀, ó máa kọjá. Ọ̀hún á máa ní, "Supervisor, báwo ni, ṣàlàáfíà ni?" Àrèpò tó fẹ́ rà. Ìgbà míì supervisor máa wà nídìí nọ́ọ̀sù, ọ̀dọ̀ ẹ̀ kérò pọ̀ bẹ́ẹ̀ ló máa tò sí. So wọ́n máa jọ ń ṣàtọ̀, máa jọ ń sọ̀rọ̀. Ló wá ní wá sọ̀rọ̀ fún mi jọ́ kan, ló ní, "Daddy, kò yé mi. Èmi tí mò ń gbàdúrà lọ́wọ́ pé kí n rí ìyàwó fẹ́. Àlá tí mo lá yìí kò yé mi. Woman kan ni mo lálàá tí mo máa ń rí. Màá dẹ̀ fẹ́ bá sùn báyìí, màá kàn lajú. A ti ṣetán láti bára wa sùn báyìí, màá kàn lajú. So gbogbo kinní yẹn ò bẹ́ẹ̀ yé mi." Tó jẹ́ pé mò ń àlá tí mò ń lá yẹn, mo ní ókè, àwọn àlá tó ń lá yìí, ó jẹ́ àlá tó ní agbára, bìtì àlá dáadáa ni. Ah, ẹ̀rù ti bà á. Ó ti lọ sọ́dọ̀ èèyàn bíi méjì mẹ́ta kan nígbà tó kọ́kọ́ lálàá yẹn ni, ah, wọ́n tẹ̀ tí ń ṣáájò fún un. Ìgbà tó wá tún wá sọ fún mi tálà yẹn continue. N bá ní, woman tó ń rí lójú àlá ẹ̀ yẹn, ṣé ẹ da nǹkan pọ̀? Ó náà ò da nǹkan pọ̀. Ó níjọ́ kan àwọn tẹ̀ tí fẹ́ da nǹkan pọ̀, báwọn ṣe ní káwọn wọnú ara wọn báyìí, lòun bá lajú sílé ayé. Mo ní ó já sí pé obìnrin yẹn, nǹkan kan máa pa ẹ̀yìn pọ̀, ìwọ pẹ̀lú ẹ̀ pọ̀, kò sí bó ṣe lè escape ẹ̀ láyé tó wà yìí o. Ah, ó ní, "Daddy, ó ti marry." Mo ní ó lè escape ẹ̀. Ó dẹ̀ mélòó tó la? Ó ní ó ti dẹ̀ mẹ́ta. Mo ní ó lè escape ẹ̀. Obìnrin yẹn ń wá kó bá òun sọ̀rọ̀ ìfẹ́, nǹkan rẹ̀ kan dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, òun ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Obìnrin yẹn wá kó bá òun sọ̀rọ̀ ìfẹ́. Wọ́n dẹ̀ ní o ní confidence, ẹsẹ̀ ni wọ́n fi ń rìn bẹ̀tì, òun ń lo mọ́tò oríṣiríṣi, báwo ló ṣe fẹ́ ṣe? Ń "Daddy, mi lè bá sọ̀rọ̀ fẹ́ o. If mo ti fẹ́ sọ fún un pé mò ń lálàá fún un, àwọn kan ní kí n lọ sọ, má sọ fún o, má sọ fún un. Gbààwẹ̀ báyìí, gbàdúrà báyìí, pèmí kémi náà bẹ gbàdúrà pọ̀, kájọ máa wò ó. Kò ju ọ̀sẹ̀ kan sígbà táwa yìí lọ, lóbìnrin wa pè pé àwọn fẹ́ ṣe ọjọ́ bí wọn o, à ó máa repo lọ́fẹ̀ẹ́ lọ́dọ̀ yín o, àná kí lẹ fẹ́ fún un? Àyà pé epo kí lẹ fẹ́ fà ó dẹ̀ wọ́n máa fill ó wá fill táǹkì obìnrin yẹn. Wàá fẹ́ ẹ gbó wọn náà, òun kàn fill ẹ̀ fún yín ni. Kìíní nǹkan bá dé yín lòun ti fún yín pé ṣẹ́yìn lẹ́ni ilé epo ni? Ṣé ẹ̀yin kọ́ lẹ́ni ilé epo náà? You are just a worker here. Báwo lẹ ṣe máa fún un lépo? Ó kàn bá yín ṣeré ni. Ó kẹ́ ẹ mọ nǹkan tẹ́ máa ṣe, ẹ fún un ní nǹkan míì, ẹ gbowó epo lọ́wọ́ òun, kò yé yín, and ẹ gba phone number òun. So ẹ pè òun, and then ṣe máa wá lọ́jọ́ yẹn? Tẹ́ bá máa wá lọ́jọ́ yẹn, ẹ̀yin lòun fẹ́ rí o, tóun ò bá rí yín, òun ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ pẹ́ dé.
Ẹ wá mú ọ̀rẹ́ yín kan wá, ọ̀rẹ́ yín kan, kò ń ṣobìnrin o, ọkùnrin, ẹ mú dání. Ayé ọ̀tọ̀ láyé yín o. Wá ń sọ bẹ́ẹ̀ fún ó bá lọ. Ọjọ́ kò, ó wá sọ fún mi pé bàbá, mo ní kí ni mo sọ fún ẹ? Ìwọ má worry, ó máa sọ tinú ẹ̀ lọ́jọ́ yẹn. Gbígbàdúrà kan wà, mo bá sọ pé jẹ́ ká lọ sínú gbígbàdúrà yìí. Obìnrin á sọ tiẹ̀, kí ló porúkọ rẹ̀, ó máa sọ tiẹ̀ fún ẹ. Nígbà tó lọ, nígbà tó máa dijọ́ yẹn, ó ti lọ wáyè tó máa jókòó sí, fàyè sí nǹkan kan náà bá fún wọn lóúnjẹ, ó tọ́jú wọn nǹkan kan. Ó ga ọ. Ẹ jẹ́ mọ̀ pé mo máa ń fi yín, kò gbà, mo gbà tọ́rọ̀ ẹ jáde, máa ń fi yín lálàá ni, ẹ máa ń fi mí lálàá. Ṣe like mi tó bẹ́ẹ̀ yẹn ni? Òun kò tiẹ̀ yóò òun. Ó mọ̀ pé àwọn like ara wọn bẹ̀ tó máa ń fi yín lálàá ni. Ok o, mo ti gbọ́ ti yín o. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ ṣé ẹ̀yin náà ti níyàwó? Mi tí níyàwó. Ọmọ ọdún mélòó ni? Òun ti wọ 27. 27, ẹ̀ dẹ̀ níyàwó. Òun gan náà 25 lòun. Irọ́ o, 25 ní lẹ́ní iléeṣẹ́ yìí. Àwọn ní 25 ní daddy òun ló ṣí fóun. 25 ní òun. Nǹkan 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 ga ni. Ìjọ òun ṣẹ̀ jáde yunifásitì. Ìgbà tó ń jáde yunifásitì tí ó ṣiṣẹ́, daddy òun sílé ẹja yẹn fóun. Kìnní kan kìnní kan. Ó tán o. Wọ́n ń fẹ́ra wọn lọ lẹ́yìn bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Àlá kan nìyẹn. Téèyàn bá lálàá, téèyàn bá bá obìnrin sùn lójú àlá, onítọ̀hún tó bá fi lè da nǹkan ọmọkùnrin ẹ̀ lẹ̀ lójú àlá yẹn, gbogbo ẹ̀tọ́ àti ìṣerere tó wà lójú ọ̀nà ẹ̀ tó ń wò lọ́ọ̀kan, òun náà gbà yẹn o. Àwọn àjẹ́ ni o. Àwọn èèyàn burúkú, wọ́n mọ̀ pé ológo ènìyàn ni, náà withdraw ihun rere tó wà lójú ọ̀nà ẹ̀. Wọ́n withdraw ẹ̀ ni. Tí ó bá yẹ ti gbàdúrà lásìkò yẹn, máa ṣìṣẹ́ o. Mo gbàdúrà kan fọ́rẹ́ mi, mo sọ fún un wípé wo, mo rí pé wà náà mo jọ yẹn program nínú church ni, mo ní mo fẹ́ kéèyàn 21 kó ra mọ́tò kóṣù 3 tó pé nínú ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́. Ó yá, máa jáde kẹ̀dẹ̀ sow seed níwájú Ọlọ́run mi. Ọlọ́run fún mi láṣẹ lénìí láti pàṣẹ sínú ayé ẹ, tí n bá ta òró ìlú yín lórí, nǹkan tó máa mú ẹ tó fi ní ra mọ́tò kò ní sí. Ah, hey. Gbogbo wọn bá jẹ jáde, 21 people. Wọ́n ṣe nǹkan tí mo ní kàn ṣe, ń gbàdúrà fún wọn nínú àwọn ọjọ́. Ok, ń gbòdìjọ́ kejì tó jẹ́ ọ̀rẹ́ mi mú ìwá, ìyàwó ẹ̀, ó dẹ̀ wá bá mi, ó dẹ̀ kúnlẹ̀, "Daddy." Mo ní, "Ah, kí ló wá dé? Ò lọ ṣọ́ọ̀bù ni?" Mo, "Daddy, máa lọ ṣọ́ọ̀bù o. Mú ìwá jáde lánàá nígbà tẹ́ sọ pé kí wọ́n fẹ́ ra mọ́tò lọ́rí oṣù 3. Mo ní Ọlọ́run ló sọ pé kí n ṣàánú àwọn 21 people, kí n gbàdúrà, kí n ta òró ilé wọn lórí. Ah, ó ní ẹ má jẹ́ mú ìwọ ra mọ́tò o. Ẹ mọ̀ pé handsome guy ni mú ìwá o, kò tí ì ṣe kíní, gbogbo àwọn obìnrin le tó bá ra mọ́tò. Ah, daddy, mi ní gbádùn mọ́ o. Ẹ má jẹ́ kó mú ìwá ra mọ́tò. Mo ní, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, mú ìwá wàá gbádùn, mú ìwá dẹ̀ máa ra mọ́tò. Báwo ló ṣe fẹ́ kọ́kọ́ ẹ máa kó gbà lẹ́yìn nínú gbogbo nínú ìjọ? Kọ́kọ́ ẹ máa ra mọ́tò náà, ó dẹ̀ tún mọ̀ pọ́ rẹ́ mi ni. Òun gan ló jẹ́ kọ́kọ́ ra mọ́tò. Nǹkan tó máa sọ ni pé kí mú ìwá kó má ṣe nǹkan tó bá bẹ tí ó máa ra mọ́tò. Ó ti gbọ́, dìde kó máa lọ. Ìwọ náà wàá ra mọ́tò pa, á ra mọ́tò, á ra mọ́tò fún ẹ. Ẹ èèyàn kan ṣáà ní president kínní, ìyàwó tiẹ̀ kò ní kọ́kọ́ òun má dáa fún jẹ president lẹ́yìn lórí. Jẹ́ kí mú ìwá náà ṣe rere. Bá filẹ̀ ló bá lọ. Ẹ jẹ́ mọ̀ pé ńgbà tí ó máa di òru, ó kù ọ̀sẹ̀ kan kí Múyìwá kó ra mọ́tò kan, gbé contract tí Múyìwá máa fi ra mọ́tò dé, ni wọ́n bá gbé ìdí ìdè. Ìgbà tẹ́mi náà tirẹ̀ mo ti pe Múyìwá pé wá ń bí o, nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n o gbọ́dọ̀ sọ nǹkan kan o. Ọ̀nà báyìí ni kò jẹ́ ká gbà o, ká ti jù wọ́n lọ nínú ẹ̀mí. Tán bá fẹ́ ta kankan, kọ́run kó kọlù wọn. Àjẹpẹ́ wọn àtàkà àwọn méje dẹ̀ tó, obìnrin méje wọ́n dẹ̀ tó, ìtí díẹ̀ kéré, ìtí díẹ̀ sanra, ìtí díẹ̀ rí bámbà. Múyìwá tí ò nágbára akitiyan, wọ́n bá to gbogbo ìdílẹ̀, wọ́n bá ní kí Múyìwá máa bá wọn ṣeré lójú àlá. Múyìwá bá gbogbo méjèèjì ṣeré. Onígbà tó di ẹlẹ́ẹ̀kẹta tóun bá wọn ṣeré lọ, lòun bá fa igbó lójú àlá yẹn wípé kóun lè ríbi ṣeré sí. Ó ní bóun ṣe fa igbó yẹn, bí gbogbo wọn ṣe tú sílẹ̀ tó ń bẹ̀rẹ̀ sí sá lọ nìyẹn. Mo ní ṣé ò dá nǹkan? Ó ní òun ò dá nǹkan ọmọkùnrin o, òun ò dá nǹkan ọmọkùnrin o. Ní gbogbo bóun ṣe ṣe tó lójú àlá, òun ò dá nǹkan ọmọ ní definitely wọn róore yẹn gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ gba ẹ̀tọ́ mọ́tò yẹn. Tó bá yẹ kó o dá nǹkan ọmọkùnrin yẹn pẹ́rẹ́, ò rí nǹkan, ò rí kinní yẹn mọ́. Kò ṣe pé ò lè ṣe mọ́, èèyàn máa ṣe làálàá kó tó tún ṣe, torí ìtó wà presently wọ́n ti gbà á, ṣùgbọ́n kò rí ṣe. Ìtó yẹ kán gbà, wọ́n rí gbà. Wọ́n á ní sórí igbó tó fà lójú àlá, Báwo ló ṣe rí ẹni tó bá ń fa gbó lójú ayé? Á ò náà ọ̀daràn gidi. Mo ní ọ̀dà, ó ti di ọ̀daràn ojú oorun, ó ti burú jù, ìwọ ló burú jù. That is why ìmísí Ọlọ́run alààyè wà nínú ẹ pé ó burú jù. Wọ́n rí ẹ rí ẹni tó burú jù, pé ìmísí tó wà lára ẹ ó ju tiwọn lọ. Ẹlẹ́ alákọ̀ọ́kọ́ ó ṣe ó dàtọ̀, ẹ̀kejì, ẹ̀kẹta, tọ́wá tó wá rí pé ó tá òun ló mú gbogbo wọn kán sá lọ kó wájú ẹ. Bíbélì sọ pé wọ́n yọ sí ẹ ní ọ̀nà kan, wọ́n sá ní ọ̀nà wájú ẹ ní ọ̀nà méje. Ní tí Bíbélì sọ yẹn, òun ló ti fojú ara ẹ rí yẹn. Definitely, ọ̀sẹ̀ kan ní mú ìwà ọ̀rẹ́ mi ra mọ́tò. Ó kàn pè mí ní láti bágà pé, "Daddy, òun ra mọ́tò tuntun." Wọ́n dẹ̀ sọ àwọn ọlọ́pàá kún ojú ọ̀nà, owó dẹ̀ tún wà ní inú búùtù, òun fẹ́ kọjá, báwo ló ń ṣe máa ṣe? Mo ní, "Má worry, lórúkọ Jésù, ó yá, máa bọ̀ bẹ́ẹ̀, ọlọ́pàá kan ò ní dá ẹ dúró." Ló bá gbé mọ́tò dé. Nígbà tó gbé mọ́tò dé, ó bá gbàdúrà sí mọ́tò ń lọ dáwọ̀ Saturday. Nígbà tó di Sunday, ìyàwó ẹ̀ ló fẹ́ síwájú mọ́tò báyìí. Mo bá sọ pé, "Kẹ́mi, Kẹ́mi." So tó bá yẹ pé mú ìwà ò ra mọ́tò yìí, ọ̀kadà lẹ́ẹ̀bà gbédé ṣọ́, ṣó lè fẹ́ bó ṣe fẹ́ yìí ẹ́ dàsí pé àwọn àjẹ́ ẹ̀mí ò kì í rorí, àwọn ẹlòmíì, àwọn ẹlẹ́mìí òkùnkùn míì, wọn kì í rorí bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ rorí wà, àìrorí ẹ̀ ẹ òbí tó bá wọn dé. So àlá tó bá lárú àlá yẹn, kété pé wọ́n ń já òun rẹ̀ gbà kúrò lára ẹ̀. Ó dẹ̀ ní ìgbésẹ̀ tó máa gbé tó máa fi borí. Ó borí. Kí ló dé tó lè Bíbélì sọ nínú ìwé Jeremáyà, wọn ó bá ẹ jà, ṣùgbọ́n wọ́n yóò borí. Ó láti borí ni. Olúborí ni Kristi. Ó borí gbogbo ẹ̀mí, ó borí gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run, òun lọ́ba. Ó borí ni. So kó o bá borí, máa pè èmi, á sọ nọ́mbà tèmi. Tó bá yẹ pé èmi lọ́lọ́run fẹ́ lò fún ẹ, 07036038757, 09135642057. Nọ́mbà ayọ̀ ẹ nìyẹn, kó o pè, yóò sì dára fún ẹ. Ẹ jọ, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lọ́tún lọ́sì lórí program nìbàdàn, l'Abẹ́òkúta, Port Harcourt, gbogbo yín tẹ́ ń bọ̀ Kwara, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àti lè ṣe program báyìí o, mi níbi tí gbogbo yín máa sùn o. Òótọ́ ọ̀rọ̀ nìkan máa sọ òun o. Ẹ ní sùúrù. Lóòótọ́ ẹ ti rí ìmọ́lẹ̀ program yẹn pọ́lọ́run fẹ́ lò fún yín, ṣùgbọ́n ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ kán ṣe ìdìbò yìí tán o. Ẹ jẹ́ kán ṣe ìdìbò yìí tán. Tó bá di March, àwa fix date tí ó lè yẹ. Àwa gan ti náwó, àti ṣe promo, àti ṣe gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ kò work. Àdèbánújẹ́, but ẹ jẹ́ ká fi sí lẹ́yìn ìdìbò yìí. Mo sọ fún yín lórúkọ Jésù, gbogbo àlà ó gbègbè ayọ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Ọ̀lẹ́sìn gbọ́dọ̀ àtẹnu bàbá wa Prophet Michael Ọlọ́runbẹ lórí ìjọ God Feminist tó wà ní Àdìyàn Ọmọ Ẹwẹ́ àti ní Àkẹ́ọ̀dé ní Òjòdú Bágà. Ẹ àtúnlọ lónìí, àtún wá lọ́jọ́ mi lágbára Ọlọ́run. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.